Ọlọ́run má gbàgbé ọ̀rọ̀ rẹ o. Ohun tó sọ kó sọ mí dà o láàyè. Ọlọ́run má gbàgbé ọ̀rọ̀ mi o. Ibi mo sọ pé màá mú ọ̀rọ̀ rẹ dé. Ọlọ́run mi gbàgbé ọ̀rọ̀ rẹ o. Ohun tó sọ kó sọ mí dà o láàyè. Bàbá mi gbàgbé.
Ẹ tiẹ̀ dúró náà, kí la fẹ́ ṣe nípa ọ̀rọ̀ ààbò ìlú yìí, lórí ọ̀rọ̀ ààbò ìlú yìí tí ó tó ń ṣe ségesège tí ó fi hàn lọ́kàn balẹ̀? Kí la fẹ́ ṣe nípa ẹ̀?
Pastor John, kí lẹ́yìn tẹ̀ fi sọ bẹ́ẹ̀?
Àá tó tàn ṣe ní sọ bẹ́ẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè, àwọn ọlọ́pàá sọ pé àwọn ń ṣe sì pààyàn, àwọn sójà gan-an wọn ò ṣiṣẹ́ tó ní fọkànbalẹ̀ báyìí. Ọ̀rọ̀ Boko Haram nìyẹn, bí bọ́ọ̀bù bá dún ní sáì lónìí, á dún lókè lọ́la. Bí àwọn ọmọ bá lọ léwe gan nísìnyí, ìfọkànbalẹ̀ ò sí fáwọn òbí bóyá wọ́n dé àbí wọn ò ní dé. Àwọn kan náà ti kó lọ látọjọ́ yìí, alọ́lárí àti ìràbọ̀ ẹ wá ní ètò ààbò, wọn ṣe béèrè bẹ́ẹ̀ wọ́n ṣe wá ní béèrè.
Ah, daddy ti dẹ́ o.
Ẹ kú ìpàdé o, ẹ jókòó. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, mo rí pé nígbà tí mo wọlé bọ̀, ẹ̀ ń sọ àwọn ọ̀rọ̀ kan lọ́wọ́, ó ń ta sí mi létí díẹ̀díẹ̀. Kí ni àwọn ọ̀rọ̀ yẹn?
Ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà náà là ń sọ, bó ṣe máa dúró dáadáa.
Kò sí lọ́wọ́ Ọlọ́run, ó wà lọ́wọ́ àwọn aláàbò orílẹ̀-èdè yìí, àwọn agbófinró tí wọ́n ń gbé òfin sùn. Agbófinró bá darúfin kò dára rárá. Agbófinró ti darúfin lórílẹ̀-èdè wa. Agbófinró bá darúfin kò dára rárá. Agbófinró ti darúfin lórílẹ̀-èdè wa. Ẹ̀yin agbófinró Olódùmarè, ẹ̀yin ni mo kọ́kọ́ fẹ́ bá sọ̀rọ̀ o. Ẹ̀yin apàṣẹ ṣòfin nílé Ọlọ́run ọba, ẹ jẹ́ àjọ ṣàsọyé ṣàsọyé pọ̀. Ẹ̀yin tí ẹ̀mí mímọ́ fi ṣe òfin mímọ́ rán, ẹ jẹ́ àjọ gbóhùn ara wa ká sì jọ ṣàsọyé. Káwá ti fi ìsáná kí èso ogun. Ṣé mọ̀ wípé Bíbélì wípé inú ilé Ọlọ́run ni ìdájọ́ yóò ti bẹ̀rẹ̀. Agbófinró bá darúfin kò dára rárá.
Agbófinró ti darúfin lórílẹ̀-èdè wa.
Gbogbo ìránṣẹ́ Ọlọ́run tó torí òkìkí fi ẹ̀jẹ̀ ọmọnìkejì rúbọ àwọ̀rò. Ẹ̀yin tí ẹ rí odidi màálùú mọ́lẹ̀ lóye torí kíjọ ó lè kún. Ẹ̀yin tó fi orúkọ Jésù Kristi bojú ṣàwòkáwo lòdì sí àwọ̀ ẹ̀mí mímọ́. Agbófinró nìyí tí Ọlọ́run lẹ́yìn ṣe, iṣẹ́ ọwọ́ yín ló sọ yín dà tí òkùnkùn. Agbófinró bá darúfin kò dára rárá.
Agbófinró ti darúfin lórílẹ̀-èdè wa.
Olúwa ti sọ̀rọ̀, àwa la kíyèsí o. Ó ní kì í ṣe gbogbo àwọn tí ń pè mí ní Olúwa ní ó jogún ìjọba o.
Wòlíì tó fẹ́ afẹ́, àwọn tó mọ ọtí yóò kí wọ́n tó gorí àga ìwàásù. Ẹ̀yin bíṣọ̀bù ìgbàlódé, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tí ń sọ tẹ́lẹ̀ fẹ́ni tí ò lówó kẹ̀kẹ́, tí ò níṣẹ́ kẹ̀kẹ́ lọ́wọ́, tí a wí pé kátórí oṣù 6 ó máa ra ọmọ jì.
Ó máa kọ́lé mọ́lé, yóò sì tún ra lẹ̀ mọ́lẹ̀. Bágbófinró bá darúfin kò dára rárá. Agbófinró ti darúfin
lórílẹ̀-èdè wa.
Ṣé kí wá ṣàwọn ìránṣẹ́ Ọlọ́run kan ní sólè di púpọ̀ báyìí?
Àtúnwítà ìwí tán. Ẹni ká lọ́ máa dìbò fáwọn arúfin kí wọ́n lè wá máa ṣèjọba lé wa lórí.
Àbí?
Arúfin wọlé ìjọba tán. Ó wọlé ìjọba ṣòfin tán. Ó ti ń ṣòfin ló rúfin. Ìjà gidigba nílé aṣòfin. Ẹ̀ṣẹ̀ kù bí òjò. Wọ́n ń fàṣọ wíyà mọ́ra wọn lára.
Agbófinró ti dagbófin ṣubú nìyẹn o.
Amòfin náà wá ń wá ẹjọ́ èké tó máa gbàròkó tó lè dolówó. Ó sì fẹ́ rojọ́ níwájú adájọ́ tí kò ní lè dájọ́ òdodo.
Àbí olè ń gbé olè ń gbà.
Ẹ wá sọ pé àwọn ọlọ́pàá ń ṣèèṣì pààyàn. Ṣé bárùfin ni wọ́n kán tó kàwé gbaṣẹ́ agbófinró? Kọ́sítọ́ọ̀mù ńkọ́ o, ara wọn náà ni wọ́n ń ṣe.
Àwọn tí ẹ làgbà.
Sọ́jà ńkọ́ o, ṣebí gbogbo wa lórí. Agbófinró wá darúfin kò dára rárá.
Agbófinró ti darúfin lórílẹ̀-èdè wa.
Àwọn olówó ẹ̀jẹ̀ ọlọ́rọ̀ jìbìtì wọ̀nyí tilẹ̀ tún ti ní ọmọ ogun àdáni nílé.
Sọ́fẹ̀sùn fapórọrí ìwà ọmọ ní bọ́mọ sókí gbẹ́.
Àìkú ojú òṣùwọ̀n. Iṣẹ́ àwọn agbófinró Olódùmarè ló dá gbogbo wàhálà yìí o. Bí a bá ń wàásù láti ojúlé dójúlé, tí wòlíì wákọ̀, tí ò bá wọn ríran èké mọ́, tí ò wo ìwòkuwò, tí ò sì ríran kíran. Tẹ́ni ọwọ́ wa ò bá fira rẹ̀ wọlẹ̀, tí bíṣọ̀bù wa kò sí lẹ́gbẹ̀ẹ́ amúgbáná.
Ìgbà tí ò sí ní ẹ̀mí mímọ́.
Tí a bá máa yára wa, tí a dúró níbi tí Olódùmarè fi wá sí, tí a ń ṣe iṣẹ́ ọ̀hún gẹ́gẹ́ bí Olúwa ti fi rán wa. Nàìjíríà kò ní bàjẹ́ débi tó bàjẹ́ dé yìí. Kò ní dọ́wọ́ ìjọba mùjẹ̀mùjẹ̀ kára ó tó lè tuntun túmù wà wá gbogbo. Ogun Boko Haram ìbátú sí. Ajínigbé kìbá tí ráyè. Ìjọba òkùnkùn ìkìbá tí wàá lè ṣe àkóso lórí gbogbo wa. Agbófinró wá darúfin kò dára rárá.
Agbófinró ti darúfin lórílẹ̀-èdè wa.
Ǹjẹ́ lórúkọ Olúwa, kíjọba òkùnkùn máa lọ, kíjọba òdodo
Ó máa lọ.
Ìjọba òkùnkùn máa lọ, kíjọba òdodo kó dé o.
Kíjọba òkùnkùn máa lọ, kíjọba òdodo kó dé.
Ìjọba òkùnkùn máa lọ, kíjọba òdodo kó dé o.
Ìjọba mùjẹ̀mùjẹ̀ máa lọ, kíjọba òdodo kó dé.
Ìjọba òkùnkùn máa lọ, kíjọba òdodo kó dé o.
Ìjọba fẹ̀míṣòfò máa lọ, kíjọba òdodo kó dé.
Ìjọba òkùnkùn máa lọ, kíjọba òdodo kó dé o.
Ọlọ́run tó ní ìjọba, ó yá wá gbàkóso ìjọba.
Ìjọba òkùnkùn máa lọ, kíjọba òdodo kó dé o.
Kíjọba òkùnkùn máa lọ, kíjọba òdodo kó dé.
Ìjọba òkùnkùn máa lọ, kíjọba òdodo kó dé o.
Nínú ilé kọ̀ọ̀kan, kíjọba òdodo kó dé.
Ìjọba òkùnkùn máa lọ, kíjọba òdodo kó dé o.
Ilé iṣẹ́ gbogbo, kíjọba òdodo kó dé.
Ìjọba òkùnkùn máa lọ, kíjọba òdodo kó dé o.
Ilé iṣẹ́ ìjọba, kíjọba òdodo kó dé.
Ìjọba òkùnkùn máa lọ, kíjọba òdodo kó dé o.
Onílé ìjìnlẹ̀ gbogbo, kíjọba.
Lọ kíjọba òdodo kó dé.
Ìjọba òkùnkùn máa lọ, kíjọba òdodo ó dé o.
Ẹni tí ó bá lè sòdodo, Olúwa ó mọ̀ bó ti máa ṣe é.
Ìjọba òkùnkùn máa lọ, kíjọba òdodo ó dé o.
Òdodo ní gbórílẹ̀-èdè lékè, kíjọba òdodo kó dé o.
Ìjọba òkùnkùn máa lọ, kíjọba òdodo ó dé o.
Aláṣẹ ayé àtọ̀run á gbàjọba rẹ̀ kíákíá.
Ìjọba òkùnkùn máa lọ, kíjọba òdodo
ó dé o.
Ẹ gbọ́, láti òní lọ, mo ṣetán láti ronúpìwàdà kí n sì bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ òdodo, ṣùgbọ́n tìkà ló ṣòro.